Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ká fòkà níṣó, a ní kí bàbá wa bọ́ta kó wá ṣe accountability, kó wá ṣe accountability. Ìyẹn la béèrè lọ́wọ́ yín, ìyẹn la béèrè lọ́wọ́ yín. Lẹ́ni ká fòkà níṣó tó ní iye tẹ́ ẹ gbà lórí platform yìí, àbẹ́ ẹ̀ mọ iye tẹ́ ẹ gbà lórí platform yìí ni. Ìgbà yẹn lẹ máa fi mí joyè wo oyè sọnù wèrè, oyè orí burúkú tẹ́ fi mí jẹ, king of boys, àbí kí lẹ fi mí jẹ náà? Kí lẹ fi mí jẹ nínú justice? Kí lẹ fi mí jẹ? Ṣé olórí ẹbí àbí ẹnu olórí ẹbí kọ́ lẹ fi mí jẹ olórí ẹbí? Kí lẹ tẹ oyè wo? Akọ́mọjà àbí akọ́ akéwèjà àbí akáwọn wèrè jọ? Kí lẹ akéwèjẹ sọnù wèrè wo ni wọ́n fi mí jẹ akéwèjẹ? Àwọn ìwé tí ó gbọ́n, àwọn ìwé wo lẹ wá fẹ́ kí n kó jẹ? Àwọn tọ́ọ̀nì láàkà tọ́kàwé tán kọpọlọ, tọ́kàwé tán rántí kọpọlọ, àwọn disappointed soul, àwọn disappointed soul, tọ́kàwé tán kọpọlọ, tọ́kàwé tó jẹ́ pé mi ibi àfọkànsí tó yẹ ká ti bọ́ pọ̀ ọgbọ́n tàbá bómú gan ní ibẹ̀ a máa dùn ní. Ibi àfọkànsí tó yẹ ká ti bọ́ pọ̀ ọgbọ́n tàbá bómú gan ní ibẹ̀ a máa dùn ní. Ibi àfọkànsí tó yẹ ká ti bọ́ pọ̀ ọgbọ́n, ibi àfọkànsí tó yẹ ká ti bọ́ pọ̀ ọgbọ́n, ẹ wá bómú gan ní ibẹ̀, ẹ wá rómú gan ní ibẹ̀, ṣe kò ní dùn yín o. Ibi àfọkànsí tó yẹ ká ti bọ́ pọ̀ ọgbọ́n tàbá bàbá yóò gbọ́n. Tó bá yẹ pé bàbá yín gbọ́n ni, justice yóò ní di yamayama bó ṣe dìda yìí. Òun ló yẹ kó coordinate ẹ̀. Ìdí owó lòun máa ń dúró sí. Ìyẹn bàbá yín, ìdí owó ló máa ń dúró sí. Ibi owó nìkan làwọn manage. Wọn manage public pé òkè à, ẹ̀yin èèyàn mi, ẹ má bára yín jà mọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ má bú kí ló kọ gọ́ ẹ̀ QH Radio mọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ má bú lágbájá mọ́. Bàbá yín ò lè ṣe yẹn bẹ́ẹ̀. Kí bàbá yín dúró sí ìdí owó, ìdí owó làwọn máa ń dúró sí. Wọ́n manage owó ni ní 70 million fi wọ́ mi. Òun ní 70 million fi wọ́ mi. Aláyé bàjẹ́ o, àwọn aláyé bàjẹ́ dàbí mo ṣe dà. Afọ́jú ń ta rọ̀bà ẹni tó ti tán ti pẹ́. Wèrè bọ́mọnú ẹ̀sọ́ ẹ̀rí kò lójú tì ní amúnibúni ẹ̀ràn ìbíyẹni ìbíyẹ fọ́jú ọ̀tún ẹ̀ràn ẹ̀fọ́ tó sí o. Àwọn aláyé bàjẹ́, àwọn aláyé polúkúrúmuṣu. Ayé yín ò wù mí rárá rárá àti rárá. Èmi wà nù ẹni tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́, èmi wà nù ẹni òòyì dúró ń bẹ̀. Ẹ̀yin wo? Ẹ̀yin mélòó? Ẹ̀yin àtàwọn tani níwájú àwọn tani? Ẹ̀yin pẹ̀lú àwọn tani níwájú àwọn tani náà? Ẹni kí bàbá yín bọ́ta kó wá ṣàkàtà bí ìkọ́ tá a béèrè tẹni káfọ́kà níṣó nìyẹn. Sao Aṣàbí, how are you jàre, my lovely sister? Àwọn nǹkan tá a ní kẹ́ ẹ ṣe nìyẹn. Ẹ máa bọ̀ lókè jàre. Ó yẹ send your request, ẹ send your request yín. Ẹ bá ti wọlé lókè, kẹ́ máa mute. So bọ́rọ̀ orin yẹn ṣe jẹ́ nìyẹn. Mi ò disturb bàbá Mohbad. Bàbá Mohbad, ìwọ ló ní orin ẹ. Tó bá wùn ẹ́ kó yá jẹ, tó bá wùn ẹ́ kó fi kó bọ́ jẹ, ìwọ ló lórin ẹ. I yọ̀ǹda, I hand over everything to God. God will judge us. Ọlọ́run ọba adákẹ́dájọ́, ó máa ṣèdájọ́ wa. Jẹ́ kémi dúró de ìdájọ́ Ọlọ́run, because ìdájọ́ Ọlọ́run lèmi ń fẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mi ò fẹ́ ìdájọ́ ènìyàn. Ìdájọ́ Ọlọ́run kó dé ní wàrà ṣìṣà, kó wá bá èmi àti ẹ, èmi àti ẹ, bàbá Mohbad. Kí ìdájọ́ Ọlọ́run kó dé láìpẹ́ láì jìnnà, kó wá dájọ́, kọ́lọ́run wá ṣèdájọ́ láàrin èmi àti ẹ. Àdàbí tó bá yẹ pé mo ṣe ibi fún ẹ, àdàbí tó bá yẹ pé kì í ṣoore ni mo ṣe, àdàbí tó bá dẹ́ pé kò dẹ́ ṣe ìfẹ́ ni mo fi ṣe nìkan ló yà kó lórí yẹn máa tọ́jọ́. Láì jẹ́ bẹ́ẹ̀, orin yẹn ò ní tọ́jọ́ o. Orin yẹn ò lè tọ́jọ́, ẹ lè jèrè orin yẹn, because téèyàn bá finú kan ṣe pẹ̀lú marketer, tó finú kan ṣe fẹ́ pẹ̀lú promoter, tó finú kan ṣe ní oore lóore máa ń tọ́jọ́. Bẹ́ẹ̀ tó bá wò pé ẹ ó tó bá wò pé wọ bankuba kémi wá di dínkù di wàhálà, oore bẹ́ẹ̀ ò kì í tọ́jọ́, oore bẹ́ẹ̀ kò kì í tó ọjọ́, oore bẹ́ẹ̀ ò kì í last long.
Irú oore bẹ́ẹ̀ kò ń last long. Oore tó máa ń tọ́jọ́ ni kéèyàn má fi ibi ṣú olóore. Ẹ̀yin fi ibi ṣú olóore, ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Bàbá Mohbad, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Joseph Alọ́bọ̀ ò níbẹ̀rù Ọlọ́run lọ́kàn lára àti rárá lábẹ́ bó tilẹ̀ ń kó mọ́. Wọ́n dẹ̀ máa wọ aṣọ funfun, ó ń hùwà ibi, gba ìyàwó níyàwó, gba ọmọọṣẹ́ ọlọ́mọṣẹ́, lu jìbìtì, gba owó olówó, because owó public ìsowó olówó, owó public, public ló dá owó, ẹ̀yin lẹ náà jẹ. Ẹ wá ní ká máa sọ̀rọ̀, a ṣe ní sọ̀rọ̀. Kí lẹ fẹ́ fi kún tá a fi ní sọ̀rọ̀? Ẹ káàárọ̀ mọ́mi wa. Ẹ wá ń rò pé tẹ́ bá mọ́mi mò ń jọlá. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà.
Yẹ wà pa ẹjọ́, ẹ sáré fún wa ní prayer ẹjọ́. Mo máa ń like prayer yín.
Orúkọ Jésù.
Àmín ẹ̀hẹ́n.
Ayérayé, agbé yín ga. Ọlọ́run tí kìí ṣe ènìyàn, a yìn ọ́ lógo lórí ìdílé yìí, ìdílé olórí ẹbí, because a ti ríra wa gẹ́gẹ́ bí ìdílé. Ẹ̀mí Mímọ́, a yìn ọ́ nítorí pé o kì í ṣe ènìyàn. Tó bá jẹ́ ti ènìyàn ni, wọ́n á ti ní kó lórí ẹbí sùn kó má jí. Wọ́n á ti ní àta ló ń jẹ́ Yọ̀mí Fábíyì, ta ló ń jẹ́ Mòńjọlá, onílé yẹn tiẹ̀ ń bí mi ní ó ní ìgbéraga. Wọ́n á ní ká sùn ká má jí. Ṣùgbọ́n torí pé kì í ṣe ìfẹ́ ènìyàn ni, nítorí pé ìfẹ́ ẹ̀yin Ọlọ́run bàbá, adúpẹ́, agbé yín ga o lórí olórí ẹbí àti àwa tá à ń tẹ̀lé wọn. Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ wa. Ayérayé, gba yín wa. Ọba tí ó jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀ lénìí, ọ̀pọ̀ ni ò lè lẹ́nu ọ̀rọ̀ tó ti sá pamọ́, wọ́n ti sá lọ, ṣùgbọ́n ẹ fún wa lẹ́nu ọ̀rọ̀ torí pé a wà láàyè ni. Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ wa. Ǹjẹ́ a rí ẹ̀ṣẹ̀ kan èyí tó lè máa fa ìjìyà lọ́wọ́ báyìí? Ó yá, dáríjì wá. Ẹ̀mí Mímọ́, dáríjì wá. Mo fi olórí ẹbí lé yín lọ́wọ́. Ǹjẹ́ a rí ohun ìkùnà kan ni tàbí ohun ìṣubú kan lọ́wọ́ wọn ni èyí tó lè fa ìjìyà? Ó yá bàbá, nínú àánú yín, Olúwa, fàánú dáríjì gbogbo ọkọ̀ tó ń tẹ̀lé wọn. Olúwa, fàánú dáríjì. Ó yá, gbọ́ bàbá, ó ní wípé gẹ́gẹ́ bí ó ṣe fẹ́ ègún, bẹ́ẹ̀ ni kó ṣe wá sí orí ẹ̀, pé bí inú rẹ̀ ò ṣe dùn sí nǹkan tó dáa, bẹ́ẹ̀ ni kó ṣe jìnnà sí. Bàbá, gbogbo àwọn tó fẹ́ yín fún ibi, ó yá, kó padà sí wọn lórí lórúkọ Jésù. Olórí ẹbí, gbogbo ẹni bá nawọ́ ìpè sí yín lọ́dọ̀ babaláwo ni, wòlíì ìkà ni, alápèta ni, agbóríta ṣépè ni, ó yá, back to sender lórúkọ Jésù. Ó ní aṣá àti kọ́ nípa ti yín pé surely they shall gather, as many that gathered against you. Uncle àti gbogbo àwọn tó gbìmọ̀ pọ̀ lòdì sí ayé yín, ó yá, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bí ọfà bó ṣe wo àwọn àárín àwọn tó ń kọ́ ilé náà, Ọlọ́run wò ó pé, ah, àwọn ilé máa ń kọ́ ilé yẹn, tí n bá fi wọ́n lẹ̀, wọ́n á máa kọ́ dọ́rùn. Olúwa dà wọ́n lédèrú. Gbogbo àwọn tó parapọ̀ lòdì sí ayé yín, olórí ẹbí, ó yá bàbá, ọfà ìtúká, ó yá, kó wà rí wọn lórúkọ Jésù. Bàbá, akọ́ nípa ti yín pé ẹ̀yin kì yóò kú kúkú kankan. Mo sọ àsọtẹ́lẹ̀, no weapon of the enemy fashion against you, bàbá, shall prosper in the name of Jesus. Ẹni bá ròyìn ro ibi, ibi yẹn kó wá sórí wọn. Ẹni bá ní kẹ́ ẹ kú, àwọn ní kó kú. Ẹni bá ní kẹ́ ẹ sọmọ nù, àwọn ní kó sọmọ nù. Ẹni bá fẹ́ fọmọ dà yín láàmú, àwọn ní kó mọ́ dà láàmú lórúkọ Jésù. Bàbá rẹni tó gbé yín ré, kó forí ara wọn gbé. Bàbá ò ní ṣubú ara. Ẹ gbọ́, gbogbo ọkọ̀ tó ń support bàbá yìí, ọfà ikú ò ní wọlé tọ̀ yìí lórúkọ Jésù. A ò ní fi yín da ìránṣẹ́ yìí láàmú, a ò ní fi yín pa ìránṣẹ́ yìí lẹ́kún, a ò wá ní fi olórí ẹbí pa wá lẹ́kún. Bàbá, mo sọ àsọtẹ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe jí lẹ́nìí, ẹ jí ẹ jáde. Gbogbo àwọn tó bá mú yín rẹ́rìn lẹ́nìí, ẹ̀rín ò ní tánu wọn. Tá a bá wá rẹ́ni tó bí yín nínú, tó fẹ́ kọjú ìjà tì yín, ó yá Olúwa, bó ṣe kọjú ìjà ti Fáráò àti àwọn ọmọ ogun rẹ̀, ó yá bàbá, dìde, ó yá, kọjú ìjà tì wọ́n. Ogun ò ní borí yín bàbá, ẹ ò ní ṣoore ṣe o, ẹ ò ní kábàámọ̀. Ẹ wá gbọ́ níbi tẹ́ wà yẹn, bàbá, wọn ò ní fi kágò ru òkú yín wálé lórúkọ Jésù. Ó ní gbọgbọrọ lọ́wọ́ yọjọrí, ọwọ́ yóò máa yọjọrí ni. Ẹni bá dìde ogun, àforí ọmọ rẹ̀ gbé. Bàbá, lórúkọ Jésù, gbogbo ohun tó ń mí nínú ohun tó lọ fún yín, àyí tí ò mí, wọn ò ní sọnù mọ́ yín lọ́wọ́. Wọn ò ní fi electronics yín, wọn ò ní fi dà yín láàmú. Wọn ò ní fọmọ Wọn ò ní fún ìdà yín láàmú. Ẹ gbọ́, gbogbo ọkọ̀ tó ṣe àmì, ẹ ò ní gbọ́mọ sínú ayé o, àṣírí yín ò ní tú. Ǹjẹ́ mo gbàdúrà, olórí ẹbí, ẹ̀yin àti Yomi Fábíyì, tá a bá rẹ́ni tó ta ọfà ìtúká tàbí tó ta ọfà ìjà tó lóun fẹ́ dà ní yín rú, ǹjẹ́ ẹ gbọ́ lórúkọ Jésù, ní ẹni tí a kò lè dá dúró, ó ní at the mention of the name of Jesus Christ, ó ní every name must bow. Ẹ gbọ́, gbogbo ẹni tó bá ta ọfà ìtúká yẹn, ó yá, lórúkọ Jésù, jẹ́ kó dáhùn nínú ìgbéyàwó wọn, jẹ́ kó dáhùn láàrin àwọn àtọmọ wọn lórúkọ Jésù. Ẹni bá ní káàrin yín ó dàrú, tó bá fẹ́ dàrin ẹ̀yin àti àwọn tó ń tẹ̀lé yín rú, ah, ilé wọn kó dàrú, ọ̀nà wọn kó bàjẹ́. Bàbá, ẹ ò ní ṣubú ara o, ẹ ò ní ṣubú ẹ̀mí. Ẹ wá gbọ́, ta bá rí ohun àjèjì kan gẹ́gẹ́ bí àìsàn èyí tó lè farapamọ́ nínú àgọ́ ara yín ni nínú èyí ọfà tán ti ta, ẹ gbọ́ lórúkọ Jésù, àti kọ́ wípé òun ní àyà yóò pa àlejò, ó ní wọ́n fi ìbẹ̀rù bojo sá jáde níbi kọ́ lọ́ fi wọn. Àlejò àìsàn, bàbá, nínú àgọ́ ara yín, ó yá, gbọ́rọ̀ Ọlọ́run, ó yá, jáde. Ó yá, mo fi iná lé jáde. Ó yá, iná Olúwa lé jáde, àrá Olúwa lé jáde, iná Olúwa lé jáde, àrá Olúwa lé jáde. Tàbá rẹ́nì kankan tó ń ṣe àìsàn láàrin wa, ó yá, ẹ gbọ́, ó yá, ẹ gbà àlàáfíà, ó yá, ẹ gbà àlàáfíà, àlàáfíà tá ò lè dádúró, àlàáfíà tá ò lè fowó rà, ó yá, ẹ gbà lórúkọ Jésù. Ó yá, àwa rẹni tí ìbànújẹ́ wà nù ọkàn ẹ̀ tó ń gbọ́ pé ta ló máa ràn mí lọ́wọ́, ó yá, aláàánú tó béèrè fún yẹn, bí obìnrin opó ni bó ṣe rí àánú gbà, ó yá, gbọ́, ó yẹ rí àánú gbà o. Bàbá, ẹ̀ ò ní jẹ̀bi lórí ohun tẹ́ ẹ̀ ṣe yìí. Olórí ẹbí, ẹ̀ ò ní jẹ̀bi o, ayé ò ní mú yín.
Àmín Jésù.
Ẹ máa ní ayọ̀ lórúkọ Jésù. At the end of this justice for Mohbad, bàbá, ẹ máa kúnlẹ̀, ẹ máa sọ pé níbí lẹ ràn mí lọ́wọ́ dé, torí tó bá jẹ́ ìfẹ́ ènìyàn ni wọn ò fẹ́ kẹ́ ṣe, ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún yín pé òun á tì yín lẹ́yìn. Bàbá, ẹ ò ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí o. Nínú ìrìn àjò yẹn, ẹ ò ní sọ ìkọ́kọ́ wa nù, ẹ ò dẹ̀ ní sọmọ nù. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless all the gifters. Àpò yín ò ní gbẹ o lórúkọ Jésù. Yes sir. God bless you, sir.
Thank you.
Thank you, madam. Thank you so much.
Yes sir. Yes sir.
Olórí ẹbí,
Yes sir.
Do you, I don't know, do you permit me to start or is anybody ready to say it?
Ẹ yẹ sọ̀rọ̀, mò ń gbọ́. Kí ló ṣẹlẹ̀?
Okay.
Please, everybody, power tap. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́. Thank you.
As usual, I want to say good morning, good afternoon, good evening to everybody all over the world.
Abiroya.
Wherever you are listening to Latisness Olori Ebi Solution platform. This great platform that God has established on the rock that can never, never be pulled down. I want to thank every one of us once again on behalf of the host himself, Latisne, for you guys for standing with this platform through thick, through storm, and through every situation that this platform has gone through. And not just that, for always standing for the truth, for redirecting sometimes when we are going astray or we are being carried away. A lot of people will come and they are not scared. And they are not scared because they know that Latisne is someone that always take correction and is someone that always listen to people. And that is the reason why they are not scared. That's why they are always very bold to speak out their mind. And I want to thank everybody for that, for helping this platform, because that has helped us a lot. And I want to also encourage us to continue in this fight, to continue to pray to God Almighty to come to our help on this justice. And also continue to pray for the host and his family and every one of us, for God to be with us and protect us from any external force or forces that may arise against this platform and all the members of this platform. And finally, on behalf of Olori Ebi once again, I say thank you to everybody all over the world for standing tall, For standing with this platform. We are grateful and we thank all of you. And God will continue to be with us.
Thank you.
And then lastly, sorry, lastly, I don't know why Latisne said what he said initially, but I know that Latisne, you are a person of God and Omodo Agba. You must have your reason. If you want to let go for Baba Mohbad, gbogbo kó lọ, Ọlọ́run máa dá padà lórí orin yẹn tẹ́tí, whatever you have spent on, whatever you have invested in. If you have decided, I don't know if you have decided, because what I heard sound like that. Whatever decision you make, let me just put it that way.
T-Man, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti mi a ní argument lórí orin tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Yes.
We don't have any argument. A ní any disorganize kankan. A ní a dispute anything láàrin ara wa. Orin a ti ṣe orin tán, orin ti wà normal, ó ti lọ sígboro, ó ti nà wá normal. Bẹ́ẹ̀ àwọn náà lọ gbé síta.
I understand. You remember we talked about this yesterday.
So mi di orin mú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
So what I'm saying,
Mi, I didn't hold any music. Mi ò ta, mi ò band orin kankan. Ó ti yé yín.
No, no. I know, I know. Latisne, I'm talking. No. I understand. What I'm saying is that everything you have spent, people were, we were advising yesterday that of course they need to refund whatever you have spent. Then you can give them the master. So when I jumped in this morning, I jumped in a little bit late. So I heard something that you were saying, but I wasn't sure of what it is. But I'm just saying that whatever decision you have made on whatever your investment, God will crown all your efforts and restore everything that and return everything that you have spent back to you in hundred folds. That's all I want to say.
Àmín.
I don't want to actually just really talk much about that.
Thank you.
I'm just here to encourage everybody and to tell us thank you on behalf of this platform.
Thank you very much.
That's all I have to say for now. I'll keep on listening. Thank you.
Ẹ̀yin tẹ́ wà nígbà yìí, mo fẹ́ clarify kankan. Deborah, báwo ni aṣọ wà?
Ẹ káàsán, bùrọ̀dá Láti, ẹ káàsán.
Má bínú, àná ló yẹ kí n ti dá ọ̀rọ̀ yẹn sílẹ̀.
Mo
Ọ̀rọ̀ kan ń gúnràn nínú tó ń bí mi lánàá ló jẹ́ kó escape mind mi. Wọ́n gbé fọ́tò kan síta níjẹta. Kọ̀ǹfì Wúlé Bàǹtù Jámánì, ìníkun àgbè Jámánì. Ó gbé fọ́tò kan síta pé fọ́tò bàbá ẹ̀. Ó wá lọ lẹ fọ́tò tiẹ̀ mọ́ mi ìkún mi ò mọ bàbá ẹ̀. Ó wá lọ lẹ fọ́tò tiẹ̀ mọ́ fọ́tò bàbá yẹn wípé bàbá ẹ̀.
So ìyàn kan send ẹ̀ sí mi lánàá pé wọ́n lọ sọ pé Kọ̀ǹfì pé wọ́n gbé picture daddy mi jáde, pé ó sọ pé daddy òun fọ́ lójú, pé wọ́n ta daddy òun lọ́fà. Pé wọ́n ní Kọ̀ǹfì sọ pé wọ́n ta bàbá òun lọ́fà. Bàbá tèmi, my dad is a giant man. Bàbá mi giant. Mo sọ pé dad mi ni dad mi fi kú ngbà yẹn. So now ó wá gbé picture tí mo wá rí tí kan fi gbé jáde. Picture yẹn, mi ò rò pé picture yẹn, ẹni tó wà nù picture mi ti rò pé ó ti máa pọ̀ ọmọ 50 years bí mo ṣe wo picture yẹn. Dead ẹni yẹn dẹ̀ ní èèyàn pupa, ẹni yẹn mọ́ lára. My dad is dark in complexion, so dad mi sì ń gbọ́lẹ̀ gan. Dad mi, wọ́n sì ń gbọ́lẹ̀ gan, dúdú ni wọ́n. So ìwọ wá gbé picture kan jáde, wá ní pé ó wá gbé fọ́lójú Sàràfà kan jáde, ó wá ní pé ó jẹ́ picture bàbá ẹ̀. Èmi ní program fún Kọfí láàárọ̀ yìí o. Èmi ní mo ní nǹkan kan fún Kọfí láàárọ̀ yìí. Mo lẹ́bùn fún, mo ní ẹ̀bùn fún. Ẹ̀bùn tí mo dẹ̀ fẹ́ fún, tó bá àdàbí tó bá ti jẹ́ pé picture daddy mi ló gbé jáde, òun ní ẹ̀bùn yẹn ò fi ní ṣe mọ́ lára. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé kì í ṣe picture daddy mi ló gbé jáde, nítorí pé adúró sórí òtítọ́, bàbá yìí kówó jẹ. Ah, Mohbad ṣíléyà, ó tún ṣíléwọ̀. Ọlọ́run ní jẹ́ ká ṣíléyà, Ọlọ́run tún ní jẹ́ ká ṣíléwọ̀. Mohbad ò ríran dé sí ìgbà tó tún fẹ́ fẹ́yàwó, kò tún rí ìyàwó fẹ́. Mohbad ṣíléyà, ó tún ṣíléwọ̀. Àwa ń sọ̀rọ̀. Ah, at least tí nílé ayé mi tí mo ti máa ń gbọ́ apọkọjáyé ni mo máa ń gbọ́. Mi ò tí ì gbọ́ apọmọjáyé rí. Mi ò gbọ́ apọmọjáyé rí láyé mi. Ọ̀rọ̀ Mohbad ni mo ti rí pé apọmọjáyé wà. Apọkọjáyé nìkan lèmi mọ̀ o.
Mi ò rí apọmọjayé rí. Now àwa sọ pé owó tó yẹ kí wọ́n fi wá justice fún ọmọ yẹn.
Oya, oya, calm down, calm down. Má yẹ kí calm down, oya, calm down, kó ṣe sọ̀rọ̀. Calm down.
So now àwa sọ pé owó tó yẹ kí wọ́n fi wá justice fún Mohbad, àwa sọ pé Jòsí kó owó yẹn, Jòsí ná owó yẹn jẹ. Ó wá ní kí Jòsí jáde, kí Jòsí sọ bóun ṣe ṣòwò. Jòsí ò wá rí ọ̀rọ̀ sọ. Ìgbà tí Jòsí tiẹ̀ máa sọ̀kan nígbà kan, ó ní pé òun ra block, òun ra block, òun yọ block, àbí ọ̀nà ṣe sọ, òun jáyanrìn, òun gbalẹ̀ fún òun gba ṣọ́ọ̀bù fún stepmother, òun kọjá sínú ṣọ́ọ̀bù fún stepmother. Ìyẹn ní owó tí wọ́n sọ pé kí wọ́n fi wá ikú tó pa Mohbad. Ìwọ wá ná owó yẹn nínú kùnà, ìwọ wá ná nínú ọ̀pá. Jòsí wá ná owó yẹn nínú ọ̀pá, ó wá ná nínú ọmọ onínàkúnà. Ọmọ nínàkúnà gan tiẹ̀ ṣe better Jòsí náà, because after all, nígbà tó ọmọ nínàkúnà gan náwó tán, ọmọ nínàkúnà ṣì padà sọ́dọ̀ bàbá ẹ̀, ó sì tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. But Jòsí ná owó yẹn nínàkúnà, Jòsí tún wá bùgà ẹ. Tálákà, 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 olòṣì, òtòṣì Jòsí, ó tún ó ná owó public nínàkúnà, ó tún bùgà. Kò sọ kọ́m. Jòsí ò tiẹ̀ wọ́ pé kò wọ́, kò tiẹ̀, in fact, kò sọ́bà kò sọ pé nǹkan tóun ṣe pé ó kù díẹ̀ káàtó. Àwa ní pé justice la ní kí Jòsí fi owó yẹn wá. Jòsí wá mọ̀ dídí 7 million, 70 million tí ìran ẹ̀ tí wọ́n rí rí ní ìran ẹ̀. Jòsí wá ná owó yẹn, ó wá fi owó yẹn wá fi ṣe, ó wá fi ṣèṣekúṣe, ó fi ṣe túsọ̀m, ó fi ń gẹ fìlà gíga, ó fi ń gẹ agbádá, ó fi ń gbápá sókè, ó fi ń gba frame, ó fi ń gba frame káàkiri àgbáyé. Àwa ní kí ló dé tí Jòsí fi ṣerú ẹ̀? Ẹ̀yin kan wá ní pé ká mórí wá ká fọrùn lẹ̀. Mo tún rí fídíò kan tí wọ́n ti interview Prince Labi wípé ẹ interview Jòsí tó jí owó public. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe Àràbù, ẹ wá Àràbù. Sórí Kọfí, sórí Kọfí, Kọfí Tọ́lá ní Ilé Sanmi, àdúrà tí mo fẹ́ fún ẹ̀yin, nǹkan tí mo fẹ́ fún ẹ, ẹ̀bùn tí mo fẹ́ fún ẹ lẹ́ni, tó bá ti jẹ́ pé picture daddy tèmi, bàbá tèmi, mo máa ń sọ̀rọ̀ kan, màá ní bàbá tèmi, bàbá ọmọ ni bàbá mi, abiyamọ tòótọ́ ni daddy mi. Torí bá fọ́ wa lásán, torí bá fọ́ wa lásán, daddy mi á ti máa sun ẹkún. Wọ́n mi láyà bíi kìnìún bọ̀, daddy mi á ti máa sun ẹkún. Wọ́n sì máa sọ fún daddy mi pé a ní kò jọ sójà, a ní daddy mi ò láyà. Torí tó bá ti dè jẹ́ pé ọ̀rọ̀ ọmọ tí wọ́n bá ṣe wá, daddy mi á ti sick, wọ́n ti wọ́n ẹ máa rí tí daddy mi ń domi lójú. Abiyamọ gidi òun ni bàbá tèmi. Wọ́n sọ nígbà yẹn, wọ́n rọ̀ fún daddy mi pé kí daddy mi pẹ́ láyé, kó pẹ́ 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 pẹ́, but káwọn ọmọ ẹ̀ kí wọ́n kú, kí wọ́n kú ẹyọ kan, àti kí daddy mi má pẹ́, kí àwọn ọmọ ẹ̀ kí wọ́n pẹ́ láyé. Daddy mi ní Ọlọ́run ní jẹ́ kó ń wáyé ìyà. Daddy mi ní Ọlọ́run ní jẹ́ kó ń di àgbàyà, ipe kó òun tètè máa lọ lé nílé ní káwọn ọmọ òun wà láyé, pé òun ló pè òun jù. Mo máa sọ abiyamọ ní bàbá tèmi, abiyamọ ní bàbá tó bí mi lọ́mọ ẹ, bàbá tó sun oorun tèmi, tó dá ẹ̀jẹ̀ lé mi lórí, abiyamọ ni. Ìwọ wá gbé píṣọ èèyàn kan jáde tí mi ò mọ̀ rí, tí mi ò tí ẹ wá sọ pé bàbá tiẹ̀ fọ́ lójú. Kọfí.
Hold on.
Tó bá ti jẹ́ pé píṣọ daddy mi ni.
Hold on. Lórí Facebook ẹ, ṣé fọ́tò daddy ẹ wà lórí Facebook ẹ?
Èmi kò sí fọ́tò daddy mi kankan lórí Facebook mi. Mi ò gbé fọ́tò daddy mi kankan.
Kò dẹ̀ sí lórí TikTok?
Kò sí lórí tí daddy mi jẹ́ èèyàn kan tí ò tiẹ̀. Kódà mo ti bí mo ṣe rí picture yẹn ní tó send ẹ̀ sí mi, mo sì pé brother mi nílé pé kó send picture daddy mi sí mi. Picture daddy mi rí ẹ̀ láti rí, because daddy mi jẹ́ èèyàn kan tó yẹ pé kò wà fancy, kò máa sọ pé anything, pé bóyá nǹkan àwọn kan bẹ́ẹ̀ yẹn wọn ò like ẹ̀. Mo ní láti máa pe brother mi pé kó send picture daddy mi sí mi. Mo máa tó bá ti send ẹ̀ sí mi, mo máa send ẹ̀ sí yín. Kẹ́ ẹ tó lè rí picture daddy mi, ó máa rí ẹ̀. Daddy mi jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé àwọn kan bẹ́ẹ̀ yẹn wọn ò ní interest sí, wọn ò ní interest sí. Now Kọfí Tọ́lá ní Ilé Sanmi, picture tó gbé jáde yẹn, tó bá ti jẹ́ pé picture bàbá tó bí mi lọ́mọ ni, ègún tí mo fẹ́ fún ẹ ò ní jẹ́ tiẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé kì í ṣe picture bàbá mi, pé àràbù ló rà, pé kì í ṣe picture bàbá mi ló gbé síta, tó wọ́n sọ pé ó jẹ́ bàbá mi, Kọfí Tọ́lá ní Ilé Sanmi, pẹ̀lú picture tí wọ́n lọ gbé jáde yẹn tí ì ṣe bàbá tèmi ni, ah, ègún ni fún ẹ o. Kọfí, ègún ni fún ọ ní ìlú, ègún ni fún ọ ní oko, ègún ni fún àgbọ̀n rẹ àti ọpọ́n ìpò àkàrà rẹ. Àdàbí tó bá ti jẹ́ pé picture bàbá mi ló gbé jáde, òun lè gún yẹn òfin ní ṣẹ́ mọ́ ẹ lórí. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé kì í ṣe picture daddy mi, ègún ni fún ẹ.
Káàdà má ṣe filẹ̀ filẹ̀, ó ti yẹ, jọ jọ, má bínú.
Ìyẹn náà ti tó, ìtẹ́sọ yẹn náà ti tó, rárá mọ̀ yẹn rọ̀ mọ́ yẹn, but ìyẹn ti tó.
Jọ tó lọ.
What I want to say, Taladisne, permit me. I think it was 3 days ago I said the same thing to Kid Boss, and I'm very happy. I give you kudos, and also to so many other people on this platform. I only place where you are having adults.
Mò ń jọlá Olúwa sà. Mò ń jọlá Olúwa.
Monjola Oluwa. Yes, those are the two places I go, and it's because I see that there are also platform that they discuss issues and also the people that are there. It's not where they are cursing or saying negative things. So Debbie, I want to commend you for not jumping from listening to people's videos and all that and going to their platform. Because Yorùbá ní nǹkan tí ò bá gbọ́ yìnkìn, I don't know, I can't remember. Mo máa ń parí ẹ̀. Latisna, you can help me. Wọ́n ní tétí ò bá gbọ́ yìnkìn or something like that.
Inú kì í bàjẹ́.
Inú ò ní bàjẹ́. So, and that's the only way that you can make all these things and these people irrelevant. And when they don't see people talking about the things that they throw out, the lies and everything, they will stop. And look at why are you going to give yourself pressure over something that's not even true? You understand? I don't know why we don't curse anybody. I mean, it's only sporadic like this when they make people upset. That's when we have this kind of action, which we really really discourage. You see how Latisna is stopping you, even though you are human, you are pained. We have to let you vent out your anger, and that's why we let it happen for some minutes and we just stop it. You understand? And that's what we are. I don't know why this keep happening. And as much and probably sometimes people that are sending things to you, maybe you need to tell them not to send some things to you, because when you don't even hear all these things, it doesn't make any sense to you.
Ẹ bá power tap, ẹ bá power tap, ẹ jọ̀ọ́.
It doesn't even affect you. You don't even think about it.
Àwọn ò gbọ́dọ̀ bí irú ìtàn sọ yẹn kọ ṣe yìí mà irú yẹn wọn gbọ́dọ̀ gbé o gbọ́dọ̀ no wọn tóun kò bá rí.
So anyway, That's
Debbie jẹ́ nìkan tó yẹ pé kò kí ń lọ sórí platform méjì. Orí bí nìkan ló máa wà. Tí n bá ti go love báyìí, ó lọ ń tiẹ̀ nìyẹn. Òun ò rí nǹkan tó ṣẹlẹ̀, kò rí tẹ́lẹ̀, kò gbogbo tí kò Tọ́lá ní ò bá ṣe ṣóò fún, kò ń rí. Èmi ni mo máa ń sọ fún, èmi ni mo ṣẹ̀ sọ fún ń sìn. Ẹ ti understand? Because torí pé èmi rẹ̀ ti rí i ni wọ́n ti send ẹ̀ sí mi náà now.
That's my opinion. That is not, We all have our individual, but that's my own advice, because all this anger and everything can be avoided.
All right.
That's what I'm saying, because you don't want people to push you to start behaving like them sometimes.
All right.
And we are human. I'm not against what is happening. She has to vent out and her anger. It's normal. We are human. It's reaction. So, but that's just my own advice, and let's just keep doing what we're doing. Thank you, Latisne, for handling this issue.
Ẹ ṣé gan.
Thank you.
All right, thank you. Mummy Mọ́jọ́lá, ṣe fẹ́ sọ̀rọ̀ mà? Mummy Mọ́jọ́lá.
Mo fẹ́ sọ̀rọ̀ sà, mo fẹ́ sọ̀rọ̀.
All right.
Ìjọ tí mo kọ́kọ́ rí picture yẹn, mo wò pé ah, ah, because mọ́ ẹ lọ gbé ìyá mi náà nìyẹn, wọ́n gbé ìyá mi náà, kò sí nǹkan
Wọ́n gbé ìyá yìí náà.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ní ìyá yín ṣe?
Wọ́n gbé ìyá mi. Àwọn ní wọ́n ṣàbù wọn náà, normal bí wọ́n ṣe ń bú wọn náà nìyẹn. Ìkan wá, ìkan tiẹ̀ ní gut àti béèrè lọ́wọ́ mi pé ṣé mi sọ fún ìyá mi nǹkan tí mò ń ṣe lórí TikTok? And the question I now ask her ni pé, ẹ jọ, kí ni mò ń ṣe lórí TikTok o? Ṣé torí pé mò ń wá ikú tó pa Mohbad àbí kí ni? Bọ̀ ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Sister Debbie, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ṣe ti gbọ́ mà? Because tá a bá ní pé ká máa dá àwọn people yìí lóhùn, a máa padà dọ̀tí bíi tiwọn. Gbogbo ayé ló ti mọ̀ wọ́n, wọ́n ti, especially ẹ̀ ń tẹ́ dárúkọ yẹn, gbogbo ayé ló ti mọ irú ènìyàn tó jẹ́. So at times mo máa ń wá láti jẹ́ pé mi ì fẹ́ kí wọ́n rí kán rí mi mọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. That is, at times èmi gan bá fẹ́ bínú gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, mo láwọn kan tó jẹ́ kí wọ́n máa tètè kọ́ṣẹ́ mi náà pé kí n má dàbí wọn. Ó dàbí ọ̀rọ̀ ìtàn ẹni tó tí ó ń bọ̀ jẹ́jẹ́, ó pàdé ẹlẹ́dẹ̀, ó dẹ̀ rí pé ẹlẹ́dẹ̀ yẹn dọ̀tí.
Thank you.
Ẹlẹ́dẹ̀ tó dọ̀tí, tó ń bá fún lésì, ó lè lock òun, ó lè ṣe anything. At the end of the day, àwa náà máa padà dọ̀tí ni. So that is why tó jẹ́ pé we avoid so many of them. My sister, ṣe rí nǹkan tó yẹ kẹ́ fún wọn jẹun lẹ ti fún wọn jẹ yẹn. I would have even prefer it nínú yàrá yín, nínú ìwòwò tẹ́ jáde wá sáyé yẹn, òun ní kẹ́ ẹ ti pe Ọlọ́run pé àdàbí, ẹ fi kún àdàbí.